Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end, my people. Na different thing na dey happen, my people. No be small thing, my people. Una know say as the news dey hot hot, na so I dey carry am come here to come share am together with una. Alright, my people, make we go watch the video, make una see wetin really dey happen for inside the video, my people.
Tẹ̀síwájú, mo ti dúpẹ́ tán nínú tó gbé mi jáde gangan, tó jẹ́ kó máa gbá lára mi lórí ọ̀rọ̀ àwọn lọ́ba wa ni. Ìkíní ṣé ó mu jẹ, ìkejì ṣé ó mu jẹ, ìkẹta náà tún gbé títí ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló dé? Wọ́n ní a má bú yín, wọ́n ní a má sọ̀rọ̀ sí yín. Ẹ jọ̀ọ́, ìwà tẹ́ ẹ̀ ń wù fún wa nílẹ̀ káàárọ̀ òjíire, kéèyàn má bú yín, kó má sọ̀rọ̀ sí yín gbẹ́jọ́, ṣé nǹkan ò ti máa ṣe yín? Ṣé nǹkan ò ti máa ṣe yín? Nǹkan tí ń ṣe yín tí ò ṣe kékeré. Oyún inú gan sunkún lórílẹ̀‐èdè Location 9. Ọmọ tí ò tí ì rìn, ọmọ ọ̀rákòrò, ó sunkún lórílẹ̀‐èdè Location 9. Àbí kìí ṣe Location 9 ọ̀hún náà ni mo wà yìí? Ìyà ń jẹ àwọn èèyàn, ìyà ò wá tó gbogbo ẹ̀mí tó ń sùn lójoojúmọ́. Gbogbo ẹ̀yin ládéládé wọ̀nyí, ẹ rí nǹkan tí àwọn Fúlàní tí wọ́n fi ojú wa rí. Síbẹ̀síbẹ̀, ẹ torí ohun tẹ́ fẹ́ jẹ, ẹ ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ torí ohun tẹ́ fẹ́ jẹ, ẹ ń ba ohun tẹ́ fẹ́ jẹ́ jẹ́. Wọ́n wá ní kó má bú yín. Tí wọ́n bá bú yín, mi ò sọ́rì láti sọ o, èpè ń jà yín, nǹkan ṣe yín. Ṣé gbogbo ẹ̀yin ládéládé ilẹ̀ káàárọ̀ òjíire, ṣé gbogbo yín ẹ ti gbàgbé ìtàn Ìlọrin ni? Ẹ ti gbàgbé bí Fúlàní ṣe gba Ìlọrin lọ́wọ́ mọ́là? Ṣé ẹ ti gbàgbé? Bóyá ẹ ti gbàgbé àbẹ́ ẹ ti jẹ́wọ́ jù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ tẹ love like yẹn, ṣeun, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, wọ́n nílé flag mi, torí ẹ̀yin náà mọ̀ tọ́ máa mọ̀ sí pé Lady K wọ́n máa da flagging bò ní wọ́n lọ́mọ ẹlẹ́nu ẹlẹ́nu bẹ́ẹ̀bẹ́ẹ̀, ó tún ti dé, ó tiẹ̀ tó Olúwo tó ní kó má release mi. Olúwo, mi ò ní gbàgbé ọ̀rọ̀ ẹ. Ìwọ competition against mi, kà á kúlù fún ẹnbi tó bá wà tí ẹ kọ́ mo bá wá. Ṣé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo yín lẹ ti gbàgbé? Ah, ó ti flag mi, that's good. Flagging. Mi tí kò falẹ̀ ifá tí ń ṣe. Mo ti mọ̀ pé máa flag program mi. Ẹ máa flag mi dáadáa, òṣẹ́ ti gbọ́. Ẹ jọ̀ọ́, ṣá bàbá mi tẹ love like yẹn, so bí wọ́n bá ṣe lè wò kí wọ́n flag tó. No ma, kò tí ì má ṣe tán. Ẹ ṣe mà. Ẹ jọ̀ọ́, love like, ẹ máa bá mi dáàbò, ẹ bá mi dáàbò dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá love like yẹn bò. Ẹ jẹ́ kí n confirm ẹ dáadáa lọ́dọ̀ mi bí. Ó lẹ́tíkẹ́. Ẹ jọ̀ọ́, tẹ́yìn èèyàn bá ṣì ń rí mi dáadáa, tí wọ́n bá ti já mi bọ́, ẹ bá mi tẹ yes yes kí n lè mọ̀ pé mo ṣì wà live, torí mo ń rí flag yẹn gan lọ́dọ̀ mi bí báyìí. Mi wàá mọ̀ bóyá dọ́dọ̀ ẹ ọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́, mi mọ̀ bóyá flag yẹn dọ́dọ̀ yín náà bẹ́ẹ̀. Ara wọn kò tọrọ. Ara wọn kò tọrọ. Ok, ẹ ṣeun gan. Yes, mo ti rí pé wọn ò tí já mi dànù kúrò bẹ́ẹ̀. Jọ, ẹ túbọ̀ bá mi gbé ọwọ́ lé love like yẹn, kẹ́dẹ̀ bá mi share, so dìmọ̀ bá bá ṣe pọ̀ sí, àwọn tó bá tún join wa, àwọn yẹn náà lè máa bá mi tẹ love like yẹn, wọn ò ní lè fi ráyè já mi dànù. Àgbàyà ni wọ́n, ẹ wọn ò ní tìjú ni. Ó yẹ kọ́ dẹ̀ máa tún rí sí mi lẹ́yìn tó ti sìn mí lọ jẹ̀wá kò jiná. Àwọn aláìní tìjú, ẹ̀wá kò jiná tí gbogbo ẹ̀yin ọba yẹn ń sá fún àti lọ jẹ mọ́ lọ́mọ bọ̀. Mi ò bọ́mọ jẹ́, kò pa mí, mi ò kú sọ̀hún lẹ́yìn òpònú gbogbo yìí. Ẹ jọ, love like ọ ti tẹ̀, ó ti hang. Àfi sùúrù.
Tó bí mo ti ṣe ń sọ lọ, ẹ̀yin ládéládé wa, ẹ̀yin lọ́balọ́ba, ṣé ẹ ti gbàgbé ìtàn Ìlọrin? Ẹ ti gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Fúlàní àti Haúsá? Ṣé ẹ ti gbàgbé tó fi wá jẹ́ wípé àwọn yẹn lẹ́yìn sọdọ́mọ? Ẹ fún ara yín, ẹ̀ ń sọ àwọn ọmọ yín nù. Ẹ fún ara yín, ẹ̀ ń sọ ògo yín dànù. Ẹ fún ara yín, ẹ̀ ń ta àwọn ọmọ yín, àwọn ọjọ́ ọ̀la yín tó yẹ kí wọ́n gbé ilẹ̀ Yorùbá lárugẹ, ẹ̀ ń tà wọ́n dànù. Ìtí Fúlàní ṣe tí wọ́n gba Ìlọrin lọ́wọ́ Mọ́là, òun lẹ́yìn ládéládé wọ̀nyí náà tún wá ra wọlé. Ẹ tún fẹ́ kó gba ilẹ̀ Yorùbá náà lọ́wọ́ yín nítorí kí? Nítorí àtẹnujẹ, nítorí màálùú, nítorí owó, nítorí gold tí ẹ lè kó lọ sọ́run. Ṣé ni èmi tiẹ̀ lérò wípé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn ládéládé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin ọba tó kù wípé ká gbáyé ṣe rere, ìwà rere ló pé. Kò sẹ́ni tó mọ̀la. Èmi tí mo sọ̀rọ̀, èmi ò mọ̀lẹ̀ tó máa mọ̀la. Mo lérò pé ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo yín ni. Kẹ́ jókòó, kẹ́ sun oorun mẹ́ta tí àgbà ń sùn. Ẹ wo bàbá láàfin, bàbá lọ, Olúbàdàn lọ, mélòó mélòó gbogbo àwọn bàbá bàbá wọ̀nyẹn, gbogbo wọn máa lọ. Kò máa sí nǹkan kan tó bí àwọn ẹbí wọn máa rí ṣe sí. Gbogbo owó tí wọ́n kó jọ, dúkìá tí wọ́n kó jọ, ìjẹkújẹ tí wọ́n jẹ, ẹjọ́ torí ẹ lọ, kò máa di ikú ìmú mọ́ wọn lọ́wọ́ kó máa lọ. Ẹ wá rántí pé ọjọ́ kan àkùkọ á kọ lẹ́yìn gbogbo yín náà. Kẹ́ gbáyé ṣe rere. Ẹ wá ń sọ ògo ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ sọ fún wọn Fúlàní. Olúwo ṣe títí ó gbé ọmọ emir níyàwó. This same Olúwo yìí náà ló ní kí gbogbo Fúlàní máa bọ̀. Akékékéké, apariwo pariwo, àgbárígbábọ̀, àgbàyà òpònú yẹn. À Àkànbí, mi ní dẹ́yìn lẹ́yìn ẹ̀, wàláì mi ní fíẹ́ lọ́rùn sílẹ̀. Ọba Olúwo, ìwọ ọkọ̀ petition against mi, ò ní jẹ́ tán. Àgbárígbábọ̀ ó ní wọn gbọ́dọ̀ fi mí sílẹ̀ kọ́ta tèmi rìnrìn àjò àlọ́ òde. Èmi lọ́mọ bọ̀ mi ò bọ́mọ jẹ́, ẹkùn lọ ó bọ̀, òun ṣe tiẹ̀, ó mu jẹ́. Àtúwí tán, ẹ rí èèyàn fi jẹ́ akọgun ilẹ̀ Yorùbá. Bùtáírù àbí kí la ti ń pè é, ìyẹn lẹ tún gbóyè lé lọ́wọ́. Kábíyèsí Ọba Adó, ẹ̀yin ti gbàgbé wípé ìjọ kan máa jẹ́jọ́ kan, ẹ̀yin náà bá wọn tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè bá mi tag wọn, ẹ bá mi tag wọn. Alihamdulilayi, kò sí tí ó mọ̀ mí mọ́ nínú gbogbo yín báyìí. Nígbà tí wọ́n mi lọ jẹ̀wá kò jiná, kò sí tí ó mọ̀ mí mọ́ nínú yín. Ẹ ti gbàgbé pé jọ́ kan máa jẹ́jọ́ kan. Èmi náà má pẹ̀lú ẹni tó wá sí palace yìí, tẹ́ ti géètì tẹ́ sá lọ. Ṣùgbọ́n èyí lè fún ọmọ Fúlàní lóyè, ẹ̀yin lè sọ wípé fẹ́ fìyàn kan jẹ sẹ́ríkí. Kábíyèsí, at your age, sir, ọjọ́ náà rèé bí àná o. Last year, last month ló pé ọdún kan o, April 5, ta wá sí palace yín, èmi àti ọmọ kan bíi 1 million, Sunday Igboho, àti ogunlọ́gọ́rin ọmọ Yorùbá, bí ogunlọ́gbọ̀dẹ̀ ló ń pè wọ́n, ọmọ Yorùbá tí ò ṣe kàtọ̀, ta wá sí palace yín. Ẹ ti palace, ẹ sá lọ. Ẹ ti palace, ẹ sá lọ. Ẹ jẹ́ ká rí yín. Ìgbòho tún wọlé, ó tún jókòó jókòó jókòó. Bàbá, ẹ jẹ́ kó rí yín nítorí kíni? Nítorí àtẹnujẹ owó. Ẹ jọ, ọjọ́ orí yín tó kù sí mélòó ló kù tẹ́ fẹ́ lò láyé? Ṣé gbogbo ìtẹ́ tí ń lò bọ̀, ṣé ẹ lè lò mọ́ bàbá? Mi ò wá láti wáyájú sí yín o, torí èmi ti lọ, mo ti bọ̀, mo ti ráàyè ṣá gbogbo yín. Ọ̀lẹ ló ń ṣe yín tẹ́ fi ń bayé jẹ́. Olè ló ń ṣe yín. Àìní àfaradà, àìní òótọ́ inú, òun ló ń ṣe yín tẹ́ fi ń bayé jẹ́. Àìlè dúró lórí òótọ́, kẹ́ dúró lórí ẹsẹ̀ yín méjèèjì, òun ní gbogbo ẹ̀yin lọ́balọ́ba wọ̀nyí fi ń bayé jẹ́. Tí ẹ̀ dẹ̀ mọ̀ wípé bó pẹ́ bóyá ni ó máa kàn yín. Bẹ́ẹ̀ bá ṣe títí tẹ́ bá lọ, àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ yín á jẹ̀yà. Wọ́n jẹ̀yà ẹ́. Tí mo bá dé tán, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wò ó, ọwọ́ yìí nǹkan kún bẹ́ẹ̀ tí mo kó dání, but ẹ jẹ́ ń dé tán kí wá tú gbogbo ẹ̀ fún yín, kí wá fi gbogbo ẹ̀sìn wọn, kí wá fi wọ̀nyí, gbogbo ohun tó ń lé wọn nílùú Àbújá, kí wá fi wọ̀nyí, ohun tó torí ẹ̀ tí wọ́n fi ń bayé jẹ́, Kí n wá tú fún yín, kí n wá tú fún yín. Ẹ sá lọ kúrò ní palace, ẹ wá ní ọmọ kan, ọmọ Fúlàní, ẹ̀yin fẹ́ fi joyè, ẹ fẹ́ fi jẹ sẹ́ríkì, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ initiate Fúlàní sí Ìlọrin, ẹ initiate Fúlàní sí ọ̀dọ̀ Olúwo, Olúwo of Ìwó, Abdulrahman. Ẹ ti initiate, ẹ tún fẹ́ initiate another one sí Adó Èkìtì, ọba ìwé Adó. Ẹ jẹ́ bá mi ṣí ẹ o, ẹ ní gbọ́mọgbì o, nítorí pé kí ni, mi ò ní wò ó kù fún yín o. Ẹ ọkọ nìkan má sọ̀rọ̀ sí yín ni màá bú yín. Ọba tó bá ṣe yàmàyàmà, ẹ wojú mi dáadáa. Lady K ló sọ̀rọ̀, mo tún ti dé o. Lady K ni o. Màá tẹ̀ yín lójú báṣabàṣa, màá tẹ̀ yín, màá sọ̀sọkúsọ sáyé yín, nítorí mo ti lọ jìyà ìyà lọ́dẹ wọn yín pẹ̀lú ìyà tí mo lọ jẹ. So màá tẹ̀ yín lójú tẹ bá ṣe yàmàyàmà. But kí ó tó dà bẹ́ẹ̀, màá kọ́kọ́ wá bọ́ta fún yín wọ́n ní báyìí. Tẹ bá wá kọ̀ tí ẹ bá gbọ́, ẹ ní jẹ́tọ́ lọ́wọ́ mi, ẹ ní jẹ́tọ́ lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. So ẹ bá mi share program, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó lọ, kó dọ́dọ̀ ọba Adó, kó dọ́dọ̀ ọba Adó. Ẹ wá lọmọ Fúlàní lóye tọ́ sí ẹ̀rọ ọmọ Yorùbá, ọmọ kan bíi 1 billion ó dìde ní ilẹ̀ káàárọ̀ òjíire tó yẹ kí gbogbo yín kẹ́ gbárùkù tí ẹ ṣe kí ni, ẹ throwaway face ẹ pẹ̀lú ẹni tó jẹ́ kó wá bọ́ sílé Sunday Igboho, ẹ pẹ̀lú ẹni tó rán èmi lọ jẹ̀wá kò jiná nítorí ìjẹkújẹ. Nígbà táwa ti wá sí palace yín tá àti gbé Ghana must go owó dání, àbí bẹ́ẹ̀ kọ́? Iye àjẹ yín, Yorùbá Nation ti dé tán. Ẹ wo, ẹ bá sọ fún iye àjẹ yín, ebi àpá yín, àrọ́mọdọ́mọ yín á bá record burúkú yẹn nílẹ̀, àrọ́mọdọ́mọ yín á bá record burúkú yẹn nílẹ̀. Ojú gbogbo wa ló máa ṣe, kò ní sẹ́yìn wa. Kábíyèsí, wọ́n ní ni mo wá fún yín o, ẹ bá mi ṣe ẹ o. Mo mọ̀ pé àwọn mummy mi ti bọ́ta, wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n padà gbọ́ wípé ẹ fìyàn kankan joyè mọ́, pé ẹ fìyàn kankan jẹ oyè burúkú tẹ́lẹ̀ fẹ́ jẹ yẹn, ẹ fìyàn kankan jẹ mọ́, àfẹ́ sẹ́ríkì kankan nílẹ̀ káàárọ̀ òjíire. Tí ó bá ń ṣe wípé tí bá lu ọ̀rọ̀ tó fẹ́ wá sẹ́nu mi yìí, ó máa dàbí pé mo rí gbogbo ẹ̀yin ọba ìfín, nítorí nǹkan tí màá sọ fún yín ní alẹ́ yìí kò dé sígbà tẹ́ ní gbọ́. Èmi ibi tẹ̀sí mi dé tí mi mọ̀ pé mo lè débẹ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu mi, ẹ gbọ́rọ̀ mi nídẹ̀yìn lẹ́yìn láyé. Ẹni tó bá dùn, ẹni tó bá dùn kó lọ bokùn, kó lọ pokùnso, kó lọ pokùnso. Mo ti máa fojú yín rí, but ẹ̀yẹ kọ́kọ́ fún yín wọ́n ní ẹ ṣàjẹ́ ká gbọ́ wípé ẹ̀jẹ̀ sẹ́ríkì mọ́, nítorí ní ilẹ̀ Haúsá kò sí ọmọ Yorùbá kankan tí sẹ́ríkì wọ̀sùn, táwọn Fúlàní wọ̀sùsùn tí wọ́n fi oyè kàbìtìkàbìtì dá lọ́lá. Kò sí. Àwọn this same set of people, they are killing your people every blessed day and you are there happy. Wọ́n wá ń gbé owó ẹ̀jẹ̀, owó ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, wọ́n ń gbé wá fún yín, ẹ̀dẹ̀ ẹ̀ gbà ẹ̀ ń lọ ní palace yẹn, ọkàn yín balẹ̀, ẹnu yín ń dùn. Ọdún ṣíṣì lórí gbogbo yín o, gbogbo ẹ̀yin ọba yìí níjẹkújẹ yìí. Ẹ wò mí, ẹ kúkú ti mọ̀ mí, kò nídìí kí n polongo ara mi fún yín. Ẹ náà mọ yẹn tún ti bẹ̀rẹ̀, àbí ó ti bẹ̀rẹ̀ náà ni. Bí tẹ́ sinmi dé tí mi rò pé mo lè débẹ̀ yìí náà ni, òun náà ló máa ń mẹ̀mí náà tí mo wá yàwọ́ ọmọ yín lọ́wọ́ finally. Mi ní pity yín, mi ní wò ṣe fún yín, mi ní wò ṣe kí yẹn wà bẹ́ẹ̀. Yes, mo wá fẹ́ padà sí ọ̀dọ̀ èèyàn kan. Quick one ni mo fẹ́ ṣe, mi tí ráyè máa jókòó ṣe program 2 hours, 3 hours. Calling show dẹ̀ ni mo fẹ́ ká ṣe lálẹ́, kí gbogbo ọmọ káàárọ̀ òjíire kẹ́ pè, kẹ́ fohùn ránṣẹ́ sí ọba, especially ẹ̀yin tẹ́ wà ní Adó Èkìtì. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ bá mi tag gbogbo àwọn tí wọ́n ẹ bá lè bá mi tag, àwọn tẹ́ bá lè share fún. Mo wish kí fídíò mi kó wọ palace, kẹ́ bá mi sọ fún ọba pé lára àwọn tẹ́ pawọ́pọ̀ níjọ́ tẹ́ fẹ́ wá ṣiṣẹ́ ibi nílé Ìgbòho, lára àwọn tẹ́ pawọ́pọ̀ wọn lọ sí Àbújá. Ẹ̀hẹ́n, Lady K yẹn, ọmọ yẹn tún ti bẹ̀rẹ̀ o. Ó dẹ̀ tí lóun máa ṣe fún yín gidi, ojú ata yín máa ṣe fún yín o. Ẹ wo gbogbo yín pápátá báyà, àṣírí yín mò ń kó bọ̀, ẹ ní jẹ́ tán lọ́wọ́ mi, àtẹ̀yìn àtàwọn tó fún mi lọ́wọ́ kò jiná jẹ́, gbogbo yín mò ń kó bọ̀, ó wà ń bí pẹ̀lú sùúrù ni màá tú gbogbo ẹ̀ síta. Now, mo rí fídíò kan lẹ́nìí.
Dẹ̀ rántí ngbà tá a ṣe rally Èkìtì ní last year. Mo rántí ngbà tá a ṣe rally. Ẹ̀yin èèyàn, Yorùbá lọ̀tá Yorùbá. Àwa gangan ní ikú tó ń pa wa, tá ń para wa. Àwa gangan ní àdánwò fún ara wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwa gangan ní gbòǹgbò burúkú tó ń da ilẹ̀ láàmú. Nígbà tí mo rí fídíò yìí, ẹ jẹ́ má jọ kó flag mi ò love like, ẹ jọ kó máa lọ bẹ́ẹ̀, ẹ jọ torí Ọlọ́run. Mo mọ̀ pé mi kọ́ mo ra data fún yín, but àjọ ń jàjà òmìnira ni. Ṣẹ́rí nísìn, kò sí nǹkan tó ń jẹ́ referendum o. A fẹ́ referendum mọ́, Yorùbá lọ ni. A fẹ́ referendum mọ́, Yorùbá lọ, àwa fẹ́ máa lọ ní. No more referendum. Ẹ ti gbọ́, ẹ àṣeyẹ mọ́, ọmọ Yorùbá lọ ni. Nǹkan tó wà lẹ́sìn máà tí wọ́n ń pè ní, what is it called? Anyway, tí n bá mọ orúkọ máa yẹn, torí mi ò tiẹ̀ kó wọn jẹ right from the beginning, mi kó wọn jẹ, but màá fẹ́ kí, thank you, thank you, thank you. Ẹ ṣeun gan ni gẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ wò, mo love gbogbo yín dákú. Màá fẹ́ kí gbogbo wa ká fi ara balẹ̀ ká wo fídíò yìí. Màá wá ṣe analysis lé lórí, màá wá analyze fún máa yẹn. Mo dẹ̀ fẹ́ kó dọ́dọ̀ máa yẹn, kí máa yẹn wò mí, kọ́ wo pé yes, Lady K, mi ò send wọn o. Ṣẹ́rí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹni bá ṣe yàmàyàmá, màá tẹ̀ sí ní ojú, màá tẹ̀ sí ní ojú. Kó jẹ́ àwọn tájọ́ lọ jẹ wá kò jiná, màá tẹ̀ sí wọn lójú, màá bá tiwọn jẹ́ pẹ̀lú ẹnu mi náà dẹ̀ ni. Màá finish wọn pẹ̀lú tójú mi rí. Mi ní wo ṣe, mi ní wo ṣe. Ṣe àwọn kóun ló fún mi lálùdé láti last year dì sí. Ẹ jẹ́ àwọn fídíò yìí. Ẹ̀yin tí ẹ bá wá mọ máì, ẹ bá mi lọ já wọn ní fún wọn. Mo rántí last year tá fẹ́ ṣe rally, ó nípa tí máì kó, ó ní ipa tí wọ́n kó. Mo dẹ̀ mọ̀ wípé máà yìí ń ṣe fún titara wọn ni, wọn ò ṣe fún ilẹ̀ Yorùbá. Ẹ sà, tí ẹ bá ṣọ́ra yín, ẹ tí mo fẹ́ fi fídíò hàn, tí ẹ bá ṣọ́ra yín, máa pè yín lọ́mọ àlè, máa bú yín. Kò sí wọn tẹ́lẹ̀ fi mí ṣe ìjọba gbé mi, ó gbé mi jù lé wá jẹ́ ìyẹn yìí. Ẹ bẹ́ẹ̀ di ẹ kó ṣì dànù. Ẹ̀yin olóòórùn olè oníjẹkújẹ ẹ̀yin mi ní take it easy. Rally last year ta ṣe ní Èkìtì, tí ó bá ń ṣe àtìlẹ́yìn Ọlọ́run àti ti olóyè Sunday Igboho, rally yẹn ò ní ṣeé ṣe, nítorí tí máì náà ni. Tí máì ní òun lòun jẹ́ aláṣẹ, aláṣẹ olè ní ẹ bí tẹ̀ ní pọ́n ilé, torí inú ń bí mi. Ẹ bá mi share o. Tí ẹ gbọ́ngàn pẹ̀lú tó jẹ́ kí n jáde for now, if not so mi bá má ti jáde. Ẹ bá mi share fún máì. Fóònù mi, kò sẹ́ni tí ò lè pè mí o, ó wà available at any fucking time. You are free to call me. Wọ́n tó bá lórí ẹ yí, tó bá pè sórí aago mi, tó pè dáadáa, wo má kó fún ẹni gidi wọ́n bá wo.
So Parige.
Ọlá Ọlọ́run la fi rí rally yẹn ṣe ní last year. Kí n tó lè jáde wá ṣe program tí mo ṣe, mo ti lọ ṣe investigation mi dájúdájú. Àtìgbà tí mo ti dé láti College of Education tí mo lọ, kò sí tí bá gbọ́ pé ní ti ń ṣẹlẹ̀, mo máa bẹ̀rẹ̀ sí ní ṣe investigation ni. Last time tí mo gbọ́ nípa Kasmo àti Ọ̀kanlọ́mọ l'Amẹ́ríkà, mo ṣe pé Kasmo, mo pe Ọ̀kanlọ́mọ. Kò sẹ́ni tẹ́mi ò lè pe ó, àfi tí màá ní nọ́mbẹ̀. Bí mi ò ní gan, máa béèrè ẹ̀. Bí Buhari bá ṣe yàmàyàmà lọ́wọ́ yìí, tí bá rí nọ́mbẹ̀, máa pè é, tówó ti fún mi lẹ́wà kò jiná jẹ, máa pè é. Èmi tí mi ti kú ní July 1st, abeg, kò sọ̀rọ̀ mọ́, ẹ gbàgbé òṣì. Mi ìfẹ́ mọ bó ṣe jẹ́, má wojú ẹ bàjẹ́. Ẹ dẹ̀ mọ̀ mí náà láti lẹ pé mi ò nice. Máa ṣe rally last year láti lè fi make orúkọ ni. Máa ṣe rally last year fún àǹfààní títí ẹni. Tí ó bá dé ń ṣe ọlá Ọlọ́run, rally yẹn ò ní ṣe ṣe, rally Èkìtì. And this same man wà láyé nígbà tí ọba Ìwí Adó tó ti palace tí ò jẹ́ ká wọlé ní ìjọ yẹn. Máa wà níbẹ̀, àjọdé palace ìjọ yẹn ni pẹ̀lú ọmọ kan bíi 1 billion. Kọ́lọ́ tún bàbá mi lọ́rẹ̀ mí Sunday Igboho.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kó kú, kó kú lẹ máa kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe eye service, mò ń bọ̀, mi ò tí ì dé. Àwa mọ bó ṣe ń lọ. Ẹ́ kò yé yín, bẹ̀yẹn kọ́ mò ń lọ lálẹ́. Kọ́ lọ ṣàtúbọ̀ bá mi lọ́ra ẹ̀mí Sunday Igboho. Ẹ kẹ́ni ẹlẹ́ni má jẹ́ iṣẹ́ tó ṣe sílẹ̀. Adé Palace, kábíyèsí ti palace, kábíyèsí olúwàbọ̀tà ń sìn ló fẹ́ fi Sẹ́ríkì joyè. This same man, ó wá bọ́ta, ó ṣe fídíò ká kúlù fún yín sà pẹ̀lú fídíò ṣìtẹ́ ṣe. Èmi ti ṣe investigation. Tí n bá ṣèwádìí mi, ẹ tí n bá ṣèwádìí mi, mi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ bá máa pín ètò ìsìta, jẹ́ kó dọ́dọ̀ máa yẹn. Tí mi ò bá ṣe ìwádìí ẹni tí ọba Ìwé Adó fẹ́ fi jẹ Sẹ́ríkì mọ́là mi o, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ ẹnu Mike. This man is a betrayer. Ṣé gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ wà nínú ọmọ Yorùbá, gbogbo yín lọ́lọ́ máa fi yín ṣe ẹ̀sín. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ni kólókó roko kó má dé, gbogbo yín lẹ́ẹ̀ní jẹun gidi. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tó jẹ́ wípé ẹ̀kọ́ ń fojú ṣe ni nǹkan burúkú ló ń gbẹnu yín, gbogbo yín lọ́lọ́ máa tú yín síta. Ṣé rí fídíò tí mo fẹ́ fi wọ̀nyí? Ọ̀dàlẹ̀ gidi ni máì. Ó ṣe nígbà rally, ó tún ṣe nígbà tó yẹ sìn. I was so surprised nígbà tí mo receive fídíò yẹn wí tí màá yẹn ṣe wípé ẹni tí kábíyèsí fẹ́ fi joyè, ah, kókó gbá lẹ́nu tẹ́ fi ṣe fídíò yẹn, ẹni yẹn ò kì í ṣe ọmọ mọ́là. Ẹ̀yin èèyàn, mo wá fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ bí tí máa ṣe sọ ọ̀rọ̀ wípé wọ́n bí ẹni yẹn sílùú, wọ́n ṣe kinní kan kinní kan, lẹ́ni tó jẹ́ pé ọmọ mọ́là ni, ọmọ mọ́là. Kí ló dé tẹ́ fẹ́ bà yí ara yín jẹ́ láì ṣe ayé títa wa? Ẹ̀yin èèyàn, adẹ̀ ń sọ fún yín bá ẹ torí ìjẹkújẹ àwọn olóṣèlú yìí tó ti bọ́ lọ́wọ́ yín, ẹ ó ti bọ́ lọ́wọ́ yín. Àní èmi máa sọ lórí ètò ti tèmi pé tí olóṣèlú bá gbowó fún mi, màá gbà. Ṣé rí gbogbo January, February yẹn, wọ́n gbé wá látọ̀dọ̀ àwọn APC, mi ò gbà á. Ìjọ kan mo wá ń ṣàlàyé fáwọn èèyàn, wọ́n sọ pé n bá tẹ̀ gba evidence to prove. Àwọn another party tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yọjú pẹ̀lú bí mi ṣe ṣe program. Tẹ báyìí, wọ́n fẹ́ pè mí pa. Mo ní evidence lórí fóònù mi o. Àwọn míì, mo gbá wọn sí recording, wọn ò mọ̀. Mo wá expect pé ẹ̀yin tẹ́ pé ráyé new party yẹn tí ẹ lè tẹ̀lé nǹkan táwa ṣe ń sìn, ẹ̀yẹ follow sí trap mi káwá mo ṣe máa fi yín ṣẹ̀sìn. Mo ní recording wọn ló kún orí fóònù mi láwọn olóṣèlú yẹn. Mo mọyì àwọn tó wá látọ̀dọ̀ APC. Tẹ́yìn náà bá rí pé gbogbo January, February yẹn, mo tako ojú yọbọ gan pẹ̀lú àwọn post mi tí mò ń post. Bọ́ ṣe ń pè mí tán fún mi jẹ́ ń kọ́nà, bẹ́ẹ̀ náà lọ́ tún fowó bẹ́ẹ̀ mi. Ìtọ́ bá wá ní Lady K gba owó lọ́wọ́ òun, please come outside kó wá sọ. Mo reject owó wọn, mo bú ìyálàyà wọn, ìyálàyà wọn mo bu mi títorí pé bí ń pa mí mi tí yòó ẹ̀rín sìn mi ò níṣẹ́, mi ò ní kankan lọ́wọ́ mọ́. Ẹni tó bá wá advert lórí fóònù, lórí program mi, mo máa gbá ẹ sí blocking. Ìwọ tó wá advert yìí, Mr. Joseph, please delete your comment or else I'm going to block you. Just delete it now, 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 now. Má tẹ̀ jẹ́ kí n dẹ̀ la, má jẹ́ ń dára mi láàmú. Má gbá ẹ sí blocking ni. Anybody tó bá fẹ́ advert lórí program mi, ẹ pè mí. Owó mo fi ra data, mi ò ṣiṣẹ́, mi ò ṣàbọ̀, ọ̀ ń bọ̀ mi ni ọláwọn ọmọ Yorùbá ni mò ń jẹ. So ẹ má wàá ṣe advert ọ̀fẹ́ lórí program mi. Ẹ pè mí kí n sọ iye tí màá gbà. Owó ló bá dé, mi ì ṣe advert ọ̀fẹ́. Ọ̀rọ̀ lórí owó ni ṣíkèná. So kéèyàn má wàá advert lórí program mi láì sanwó. Àwọn dẹ̀ ti yá sáré polówó ọjà. Èyí tí mo wá ń sọ lọ, mi ì fẹ́ take much of our time. Ẹ kàn jẹ́ ká sáré wo fídíò so a lè máa analyze it so that ẹ̀yin èèyàn lè call in. Èmi ò gbowó lọ́wọ́ olóṣèlú, wọn gbé wa o, ṣùgbọ́n èyí tẹ ló ń gbà ọ̀hún lẹ́ ń jẹ. I'm very sure pé this same man, tẹ bá wà lọ́wọ́ àbọ̀, ó ti gbowó. Tí ó bá gbà lọ́wọ́ olóṣèlú, ẹ sọ fún pé Lady K ló sọ o. Ẹ ẹyẹ méjì ń jàṣà, Lady K ẹyọkan yìí náà ni. Ẹ sọ fún mai wípé èmi Lady K sọ wípé tí ò bá gbowó lọ́wọ́ olóṣèlú, ó ti gbà lọ́wọ́ àwọn oníjẹkújẹ olóyè tó wà ní Adó Èkìtì. Òun ló ṣe tì síta tó gbé jáde. Ó jẹ́ òjẹ́ wá, ó jẹ́ òjẹ́ wá. Tó bá ṣe pé ẹ̀ ní tìjọ, ẹ̀ ní làákàyè, ìfúnyín ti jọ̀. Àwọn ọmọ Yorùbá kúnlẹ̀, ẹ róyè fún wọn jẹ. Ẹ lọ fi sójà, ẹ fi ajagun àbí akọni ilẹ̀ Yorùbá.
Mi tẹ̀ ní interest sí gbogbo yẹn, but mo á rí pé tí ń ṣe ó ti ń pọ̀ jù. Ẹ jẹ́ àjọ wo fídíò yìí kí wàá máa analyze ẹ̀ so that màá lè ṣe ojú aago sílẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè.
Ẹ kú ojúmọ́ jàre, gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Àná yẹn, orí tọ́ ni mo wà tí mo ti ń rìnrìn àjò bọ̀ nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ń pè mí ní gbogbo ibi wípé wọ́n fẹ́ fi Fúlàní jẹ oyè ládó. Fúlàní tẹ́ ni wọ́n fẹ́ fi joyè yìí, àti gbá rìsáàṣì ẹ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ kí n sinmi lánàá, jẹ́ kí n tètè pariwo síta. Àti gbá rìsáàṣì ẹ̀ o, inú Adó náà bí sí o, ọmọ Adó tiẹ̀ ni, kì í ṣe.
Shut your mouth, sir. Ẹ gbọ́ sàbẹ́ gbọ́. Ah, mo rí àwọn mọ́mì mi kan bíbá yín sìn. Oh, ẹ má bínú, mo gbé kúrò ní comment section tẹ́lẹ̀ ni, mo ẹ̀ṣẹ̀ dá padà ni. Yorùbá Wuyì, ìyá mi tó ṣùọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi sọ fún mai pé mo ní kí wọ́n shut mouth wọn. Hey, ló bá dójú ẹ o. Ṣé èèyàn ṣì ń gbọ́ mi clearly, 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 clearly? Ṣé ṣì ń rí mi dáadáa?
My people, na the video na new watch finish. So my people, una see wetin happen for inside the video, my people. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, that's my next video. Bye guys.